Láàárọ̀ mo sọ pé àwọn kan àìtàtì wọn ní ṣọ̀ṣọ̀ṣọ̀.
In the morning, we have some people.
À ń pè wọ́n ní ṣọ̀ṣọ̀ṣọ̀. Òun ni òyìnbó ẹ̀ náà nìyẹn, ṣọ̀ṣọ̀ṣọ̀.
We call them cha cha cha.
Mo ní ọmọ àwọn tó ń pè ní ṣọ̀ṣọ̀ṣọ̀ ẹ́, mo dẹ̀ gbàdúrà yẹn fún wọn. Mo ní tí o bá ní ṣọ̀ṣọ̀ṣọ̀ lọ́rẹ̀ẹ́ tó ń bẹ nínú ayé rẹ, tó ń bẹ nínú iṣẹ́ rẹ, tó ń bẹ ní ọ̀nà rẹ, ṣọ̀ṣọ̀ṣọ̀ ń jẹ́ kéèyàn níláárí o.
I pray that if you have cha-cha-cha as your friend and is in your life, in your work, in your way, Cha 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 doesn't make you grow.
Nítorí pé ohun tó kàn sáà ní ṣọ̀ṣọ̀ṣọ̀, òun nìkan tó máa fi bàjẹ́ fún ẹ.
Because what concerns cha-cha-cha is what will make you to be and spoil.
Ó wà wọn ní ṣọ̀ṣọ̀ṣọ̀, wọ́n wá ṣọ́ọ̀ṣì, wọ́n wà ń bì, wọ́n á jókòó sẹ́yìn.
Cha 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 do come to church and they are in our midst.
Àwọn tó wọṣọ tó da jù, àwọn tó fine jù, ọkùnrin àti obìnrin tó ń bára wọn sọ̀rọ̀, àwọn alábòsí
They look at those that wear the best dress. Male and female talking to each other, hypocrites.
kò lè dá fún wọn.
It won't be well with them.
Àwọn alábòsí, àwọn wọ́n lè máa ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì, wọ́n lè máa ṣiṣẹ́ nínú ṣọ́ọ̀ṣì o, wọ́n lè máa súnlé Ọlọ́run náà o.
The hypocrites, they may be working in the church. They may be sleeping in church.
Ohun tó kàn sáà ni wọ́n ní ohun tó máa fi bàjẹ́.
But what concerns them is the way to spoil this thing.
Tó bá ti da, ìbànújẹ́ máa ń dé bá wọn.
When things are good, they are in bad.
Wọ́n wà nínú ṣọ́ọ̀ṣì, wọ́n máa dúró, wọ́n máa fi wora wọn, wọ́n máa wora wọn báyìí.
They are in the church. They stand and give signs to each other.
Ṣọ̀ṣọ̀ṣọ̀ ni wọ́n.
They are church, church, church.
Ní ìṣòro lọ bá wọn ní.
When you have a problem, go and meet them.
Àǹtí mi, mo dẹ̀ níṣòro, ẹ help mi.
My sister, I have a problem, help me.
Ah, òun kò tí ì jẹun.
They will tell you they've not eaten.
Wo ayé àwọn tó ń ṣe tó wà ní ṣọ̀ṣọ̀ṣọ̀ class. Wàá rí pé ayé wọn ò kì í rójú.
Those are in church, church, church class, they don't have good life.
Bákan náà kò ń da fọ́mọ wọn.
They don't have good family.
Mo purọ́?
Am I lying?
Nítorí pé ohun tó kàn wọ́n náà ń bá kiri yẹn.
Because that's what concerns them.
Kí ló kàn ẹ́?
What concerns you?
Kí ló kàn ẹ́ lọ́rọ̀ mi?
What concerns you in my own?
Kí ló kàn mí lọ́rọ̀ tiẹ̀?
What's my business with you?
Kò sẹ́ni tọ́rọ̀ ẹ̀ kàn nínú ṣọ́ọ̀ṣì yìí o.
It's none of your business.
O gbọ́?
Are you
Lẹ́yìn èmi nìkan lọ̀rọ̀ ẹ̀ kàn. Kò sẹ́ni tí ọ̀rọ̀ ẹ̀ kàn
After me, you do not have business with anybody
nínú ṣọ́ọ̀ṣì yìí.
in this church.
Lẹ́yìn Ọlọ́run,
After God
èmi ló kàn.
is me.
Nítorí pé ọ̀rọ̀ yín kàn mí.
Because I have business with you.
Àwọn tó ń wá sí ṣọ́ọ̀ṣì tó bá pè ẹ̀ ló,
Those that do come to church and make call,
mi ò níṣẹ́ ló, kí ló dé?
I don't make call. What happened?
Torí ẹ̀mí mi á ti ká sókè.
Because my spirit is high.
Nítorí pé ó kàn mí.
Because it concerns me.
Lẹ́nu máa sọ fún ẹ, má pè mí, má kí mi, mi ò nídìí ẹ̀, mi ò má pè, má béèrè anything.
That's why I tell you, do not greet me. I do not need it.
Nítorí call ẹ̀yẹn ó mì nìkan sí mi.
Because your call means a lot to me.
Ohun tó pè, kí ló pè fún?
This person is calling. Why is the person calling?
Mi ò ní never ṣe ẹ, kí ló dé ló máa gbọ́ lẹ́nu mi, kí ló dé?
I don't do hello. Instead, I ask what happened.
Nítorí pé ọ̀rọ̀ ẹ̀ kàn mí.
Because your word concerns me.
Ọ̀rọ̀ ẹ̀ kàn mí ju ti bàbá ẹ, ju ìyá ẹ, ju ẹ̀gbọ́n ẹ, ju ọkọ ẹ, ju ìyàwó ẹ lọ.
Because it concerns me more than your parents or your family.
Torí tó ohunkóhun bá ṣẹlẹ̀,
Because if anything happens,
tó ohunkóhun bá ṣẹlẹ̀,
if anything happens,
èmi náà máa kọ́kọ́ bú o.
I will be heard
Bó ti jẹ́ pé ìwọ gan ló jẹ̀bi, bó jẹ́ àfọwọ́fà ẹni, torí pé ẹlòmíì ń bínú pé o tiẹ̀ ń wá sí rí church.
you are at fault. Even if it's your own fault. Because some people are annoyed that you are coming to the church.
So wọ́n fẹ́ lómi ṣẹlẹ̀ gẹ́ síbẹ̀ ni pé eléyìí ó máa dáràn sí primate lọ́rùn.
This one will be a problem to primate and will put him to shame.
Á wá dojú tì í. Torí pé mo gbọ́dọ̀ wà nínú àdúrà.
Because I have to be in prayer.
Mo gbọ́dọ̀ máa ṣọ́ra.
I have to be careful.
Nítorí bẹ́ẹ̀ mi ṣe ń gba ìmọ̀ràn ènìyàn.
That's why I don't take advice.
Bẹ́ẹ̀ bá bá mi, tó bá fún mi, tó bá sọ nǹkan, tó sọ̀rọ̀ èèyàn fún mi, màá gbé síbí yìí o.
If anyone comes to me and gives me advice,
Màá láwọn kan wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí o.
I will tell God what the people say.
Mo lè má dárúkọ, ṣùgbọ́n tó bá ti rìn, tó bá ti gùn mí, màá dárúkọ o.
I might not mention them, but if it pains me, I will mention their name.
Nítorí pé kò kàn ẹ́.
Because it does not concern you.
Kí ló fẹ́ ṣe nínú ṣọ́ọ̀ṣì? Kí owó èló ló lè nǹkan èló ló lè rà sínú ṣọ́ọ̀ṣì?
What do you want to do in church? What can you do in this church?
Ọ̀rọ̀ Jonathan, ọ̀rọ̀ Nàìjíríà ó kan Jonathan.
Nigeria,
Ó mọ iye tó ṣépè fún Jonathan lójoojúmọ́.
you know the number of people cursing
80% èèyàn ló ń ṣépè.
80% of Nigeria are cursing
20, no, 10 wọ́n ní kò kan àwọn.
The remaining 20, they say it doesn't concern them.
10 wọ́n máa ṣàdúrà fún.
The other 10 pray for them.
Ẹni tó bá ń jẹ ní abẹ́, ọ̀rọ̀ ẹ̀ gbọ́dọ̀ kàn ẹ́.
Anyone that is under and
Ọmọ ẹ tó ń ṣe dáadáa, tó ń fún ẹ lówó, tó ń fún ẹ ní jíjẹ, ọ̀rọ̀ ẹ gbọ́dọ̀ kàn ẹ́.
your child that does well must concern you.
Tó wà máa wò pé ah, ọmọ mi jẹ́ ń ṣe lóko.
You watch the child.
Olúwa dúró tì í o, Olúwa wà pẹ̀lú ẹ o.
God stay with the child. God is with the child.
Má jẹ́ ń purọ́ fún ẹ ní tòótọ́ àti bá bímọ mẹ́fà,
Don't let me
Ló ń ṣe dáadáa sí ẹ.
One of them is of good behavior.
Tó bá fẹ́ gbàdúrà, tó bá gbàdúrà ṣókóṣókó ṣókó fáwọn yòókù pé
If you want to pray, pray
ìjògbé kó lọ bá mi dáàbò bò ó.
to pray God protect you.
Èjì wù mí kọ́ lọ́ bá mi ràn án lọ́wọ́ o.
If you may God help you.
Tó bá lè tó ń ṣàánú ẹ tó jẹ́ òun ló máa fi sí last o.
The one that is of
Wàá wá tó àdúrà yẹn lọ.
And you pray for
Wàá wà confused. Má yẹ kí ẹ̀kan tàn ẹ́.
Don't let anybody
Ó wà bẹ́ẹ̀ ó kọ̀ọ̀kan lẹ̀ sílẹ̀
might come to you and
Ìyá blọọkì.
They are blocked.
Mi rí kété látàárọ̀ ní ṣé kò sí. Kò kán o. Ọmọ tó wá ṣe. Chọ̀chọ̀chọ̀ ló wá ṣe.
Prayer will not be answered.
Tó o bá ti change.
If you do not change
Nílé ẹ, òun wọṣọ ṣọ́ọ̀ṣì.
in your house, and you are putting on the garment of the church,
Tí ọ̀pọ̀ àwọn aládùúrà wọ́n á wọṣọ àbọ̀dé fìlà àdúrà, wọ́n á fi gold.
You put on our cap.
Tí o bá wá fi fìlà wa sórí tó wá lọ ń ṣe chọ̀chọ̀chọ̀ kiri.
If you put on our cap and you indulge in church,
Ẹ́ Ọlọ́run tí à ń pè yìí á dójú ti ìdílé rẹ.
our God will put your family to shame.
Bá mi ṣàmì ẹ. Ọ̀rọ̀ mi ò lè má like ẹ̀.
You might not like my word.
Tabade bí òtítọ́, inú àwọn èèyàn ń dùn sí ọ̀rọ̀ òtítọ́. Bó jẹ́ pé mò ń pa yín lẹ́rìn nísìnyí, ẹ máa rẹ́rìn kẹ̀kẹ́kẹ́kẹ́.
If I make you laugh, you will laugh.
Nítorí pé chọ̀chọ̀chọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín.
Because you people want
Kò sí nǹkan tó kọ́ ẹ pẹ̀lú anybody ní church yìí.
You don't have business with anybody in this church.
Nǹkan tó ní káwọn bá bá wa ni kó gbà kó jèrè ẹ̀.
Face what you came here to do.
Èèyàn kan sick lọ́jọ́ kan.
Someone was sick the other day,
Èèyàn kan pè é, ó ní ẹ ó mà ti ṣubú.
and someone called me to tell me the person has fallen down.
Wọ́n ti gbé lọ síbẹ̀ yẹn o. Ìyẹn ní ẹ jẹ́ lọ ṣàjọ. Ó bá ṣe
And another person wanted to go.
Is it not crazy?
Isn't that crazy?
Mo dẹ̀ ń wọnú kámẹ́rà.
And I was watching them.
Mi ò bèrè lọ́wọ́ dẹ̀ ní o. Ìjẹ́ wò ní.
I was just looking at them.
Mo yé mi.
But I understand.
Irú wọn yẹn.
I know people like them.
Ẹ̀rí wọn orí yàfùyàfù ni wọ́n.
They spend like It's a lie.
Irọ́ ni o. Irọ́ ni.
It's a lie.
Mo wá wò ó kí lẹ ẹni yẹn bá ṣe tínú ẹ fi dùn kó ṣubú.
I wonder why such person will be happy at bad things happening to other people.
Ẹni tó rojọ́ fún ṣọṣọṣọ ni o. Kò ti gbẹ́kẹ̀ wọ́n nìkan má fẹ́ ní ẹnikẹ́ni ṣe anything.
Why not just
Pàtàkì
How well
Béèrè pé kí ni ṣọ̀ṣọ̀ṣọ̀ ní tó lè fi jẹ́ kó progress? Nothing.
How the person progress, there is nothing.
Wá wọn lè lówó. Bọ̀rọ̀bọ̀rọ̀ ni wọ́n. I must be clear.
The woman that made the testimony, she might be church before.
Woman yẹn lè jẹ́ chọ̀chọ̀chọ̀ tẹ́lẹ̀ o. Òótọ́ ni mò ń sọ o, kó listing dáadáa, ó lè jẹ́ chọ̀chọ̀chọ̀ náà ni.
She might be church.
Ṣé mo kò sọ pé ẹ́ ìyá Bísọ́lá onígbèsè, ẹ́ ìyá Bísọ́lá ẹ́ ayé wa change.
Some people calling her a debtor. Her life has changed.
Understanding ìyá Bísọ́lá lè jẹ́ chọ̀chọ̀chọ̀ ní environment yẹ.
She might be church in her environment.
Ṣòtìyẹ ó lè máa lọ máa ṣe aláàfáà àbí ṣe babaláwo tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Do you understand? She might have been before.
Ṣé mo wọn ò ní rí anything reasonable nínú ẹ̀?
They won't see anything reasonable in that.
Wọ́n bẹ̀tí nígbà tó ti mind business yẹ, tó bá dé society kan, society á máa change yẹ. Ẹni tó bá wá sọ̀rọ̀ tó bá change sórí kò lè change wọn táyé máa fi parẹ́.
Whoever you advise and doesn't change can never change.
Tí ìwà ẹnu ẹ̀ ò bá change yẹ, that's why ó wàá rí a máa ń lé wọn ní with style, a máa fi kúrò lè dúró bí o. Sọ fún kò lè dúró bí
Stay here.
díẹ̀ díẹ̀ a máa gbàdúrà láti wájú. Ṣé ń yọsẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn o. Àwọn tó ọ̀rá yé. Ẹ̀yin ò mọ̀ nítorí pé ó concern mi, èmi mọ level church yìí.
You don't Because it concerns me. I know the level of this church.
Church yóò wà fún chọ̀chọ̀chọ̀.
This church is not for church.
Mo fẹ́ jẹ́ kó yí ìwà ẹ padà.
I want you to change your character.
Kúrò nínú ẹgbẹ́ chọ̀chọ̀chọ̀ nítorí kò lè da fẹ́ni tó ṣe chọ̀chọ̀chọ̀, kò lè lówó, ò lè ráàánú gbà. Tó bá kàn ti réyàn bóyá ọmọdé yìí ó gbẹ̀yìn bíi ẹ́ tó bá yẹ ká chọ̀chọ̀chọ̀ ni àmà kí ló lọ ṣe Ó lè máa tẹ̀lé o.
If they are chọ̀chọ̀chọ̀, they will watchful of other people's behavior.
Kó máa sọ. Tó kan ni, ẹ̀tọ́ ni, ìwọ ni yẹ, ìwọ ni bàbá ẹ̀.
Parents,
Kí ló pin pẹ̀lú gbèsè ayé ọmọ ọlọ́mọ?
What's your business with other people?
Ọmọ tiẹ̀ dẹ̀ ń rọ́tìn lójú ẹ̀mí ẹ̀.
And your child's life is destroyed right in your presence.
Hallelujah.
Hallelujah.
Obìnrin tán lè ń lé ọkọ, chọ̀chọ̀chọ̀ ló jẹ́ kán lé o.
The woman that left her husband's house was because of her
Kò wúlò. Tóbìnrin bá wúlò kán, wọn lè sàsí ẹ, wọn lè lé ẹ kúrò lẹ́rù nídìí ẹrù ẹ.
If you are not useless, you won't be sent out of your husband's house.
Ó wà responsible ọkọ ẹ tó o bá rí ẹ ó mọ̀ ṣèbóbìnrin náà gbé wá síbi níjọ́ Sunday, bó ṣe ń sọ̀rọ̀.
Look at the woman that was here the last Sunday.
Ẹ ṣe pray pé kọ́ ló ń sọ yín dúró obìnrin yẹn ṣírò obìnrin tó busy yẹn Jọ tó lọ ṣó lè ṣe chọ̀chọ̀chọ̀?
Why not pray for such woman? Can such woman be chọ̀chọ̀chọ̀?
Bẹ́ẹ̀ ṣe wà ń sìn chọ̀chọ̀chọ̀ ní ìdá 10 ẹ̀yin tó ń ṣe jẹ̀bú èèyàn mẹ́ta, àwọn tó wà nílé Ọlọ́run kan tó ń wà pẹ̀lú mi bẹ̀rẹ̀, chọ̀chọ̀chọ̀ náà ni wọ́n.
Those that are with me there are chọ̀chọ̀chọ̀.
Àbí? Chọ̀chọ̀chọ̀ ni wọ́n.
They are all chọ̀chọ̀chọ̀.
Ó tọ̀rọ̀ ni máa ń sọ òun bẹ́ẹ̀ tá a kọ̀ dákẹ́, a máa wò.
But we keep quiet and be watchful.
Concern wọn kò yé wọn.
It doesn't concern them and they don't understand.
Kò yé wọn àtọ̀.
They don't understand.
Obìnrin tó sọ̀rọ̀ yẹn wọ́n òun òye tó sọ Ah, tó ń bá ṣe báyìí òun ẹ ṣe máa ṣe chọ̀chọ̀chọ̀ mọ́tò kẹ́kọ̀ọ́ ilé kọ́mọ yín wà ní school, kò ní school ọlọ́mọ ẹ wà kó sọ pé ọmọ mi ó sì wà ní SS1, kí n sọ pé ẹ ọmọdé bẹ́ẹ̀ lọ́mọ 13, ah, ọmọ tèmi ti wà ní SS4, àbí kó wọ́n máa compete pé ah hey, báwo mo ṣe fẹ́ ṣe o?
The woman that spoke the other time. You compete with greatness.
Ó rí ẹgbẹ́ ẹ lélẹ̀, ó ti wà ní SS4, ìwọ sì wà ní SS1. Irú nǹkan competition tó yẹ ká máa ṣe nìyẹn.
We want greatness.
Kí ẹ gbé mọ́tò, kí ẹ fi mọ́tò méjì kẹ́ fi gbára wọn gbóò.
There is lot of cars hitting each other.
Kò bọ́lẹ̀ kò ní àá ó sì máa ṣe irú nǹkan báyìí.
You should jump down and speak calmly.
Kò ní wá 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 wá.
Come, come, come.
Ọ̀rọ̀ mọ́tò yìí kàn mí, mo fẹ́ ra irú ẹ̀, mo ṣe gbà.
This car concerns me. I want to buy it like this. That's why I bought it.
Ẹ́? Kó múra.
You should be prepared.
Kó má rìnrìn chọ̀chọ̀chọ̀ nírìn tiẹ̀ o.
You shouldn't be chọ̀chọ̀chọ̀.
Àwọn oníchọ̀chọ̀chọ̀.
You shouldn't walk like that.
Kó múra, kó bọ́lẹ̀ nínú mọ́tò.
You should be dressed and get down from your car.
Ó sì fẹ́ bọ́lẹ̀ 20 minutes, ó sì gbé bàtà yẹn sílẹ̀.
To alight down from your car, you took 20 minutes For people to see your mode of dressing.
Ayé wo bàtẹ́ pé wo bàtà tí ẹni wọ̀ Kó wá lọ bá gẹ́gẹ́ bí ọkùnrin ẹgbẹ́, kó sọ pé o like ẹ̀.
And for a guy like you to tell you appreciate your dressing.
Ah. Maori ni bàtà yìí.
It's my
Kò ṣe Maori fake o.
It's original.
Maori is 120,000.
Not fake. It is not 20,000.
150.
It is 150,000.
Kó wá ní "Ah, èmi náà lè máa ra o."
I must buy it.
Jẹ́ kí yẹn kàn án.
Let that one be your concern.
A fẹ́ donate. Ó ní èrò ìwọ màá nù ẹ màá nù ẹ lẹ́yìn mi màá sọ pé nfẹ́ lóun ṣẹgbẹ́.
When we talk about when we talk about donation, you should compete.
Kó wá dúró.
You should stand.
Kó Irú chọ̀chọ̀chọ̀ yẹn, irú àwọn nǹkan tó kàn ẹ́ nìyẹn.
That's what concerns you.
Aláyé ire.
People of good conduct.
Kó dúró báyìí. Kó ní kí náà announce yẹn?
They should stand. What's the announcement?
Wọ́n ní màálù mi ní bẹ́ẹ̀ ní bọ́ọ̀dì ṣe ọ́ èmi pẹ̀lú òsì lẹ́gbẹ̀ẹ́ náà. Sọ fún ẹni tó announce yẹn kó dárúkọ mi nìkan.
Tell the person that announced that will donate the cow.
Mara màlúù yẹn. O ò lè dúró kó wá wò pé ah, ṣé gbẹ́gbẹ́ mi náà lè gbé Ọlọ́run.
You can't stand and watch such
Kó ká ọ lérí, kó wá bẹ̀ sí ní máa bẹ Ọlọ́run.
and be praying to God.
Ṣé èèyàn kan wèrè kákọ̀ déédéé, ìyá onígàrí kan torí ẹ̀ ti ta kókó, tó ò ní idea, tó ò mọ ibi tó ti ń bọ̀, tó ò mọ ibi tó ń lọ.
No idea.
Àwọn ẹ̀jẹ̀ pè é pé
And call you.
Bọ̀dá, mo fẹ́ rí yín.
Uncle, I want to see you.
Lánàá.
Yesterday,
Gbẹ̀nró àti Ṣóbọ̀, ọ̀rọ̀ ẹ̀ náà ń sọ kiri.
Benro and Shobo, they were talking about you.
Wọ́n ń bu yín.
They insulted you.
Tó bá yẹ pé mi ní ẹ o, màá kàn wé.
If I were you, I will just talk to the person.
Màá ní- Kọ̀ọ̀rọ̀ mú 2,000 tuntun.
Take 2,000 naira and give such person.
Màá ní kó gbà. Ó ti bẹ̀rẹ̀ tẹ́ nìyẹn o. Owó tuntun.
That's the beginning of conspiracy.
A tún béèrè lọ́yẹ̀ pé
And such person will ask you.
mo sọ̀rọ̀ bọ́dà Ṣóbọ̀ àti Gbẹ̀nró fún yín.
I talked about Shobo and Benro.
Sunday ẹ̀rí wọn máa wà papọ̀ o.
On Sunday, they'll be together.
Ó kàn sọ pé "Má lọ,
Don't worry.
Hmm? Ọkàn ò ní balẹ̀ mọ́.
You won't be at ease.
Ṣé jẹ́ ó kùn ẹ́ àwọn tó ní lárí? Àwọn tó dáa fún.
Let your concern be of those that are progressing.
Mo rìnrìn àjò lọ kan sí Àbújá. Mo rí bọ́n ṣe ń kọ́ ilé.
I embarked on a journey to Abuja.
Mo rí pé church yóò tiẹ̀ fine.
I saw the way their buildings are and I realized that this church is not beautiful at all.
Mo wá wò pé ah má ní local champion, Òkè Afá local champion ni ẹ́. Wọ́n á máa pariwo pé ah Òkè Afá local champion.
And I realized that I am Okeafa champion.
Kò dé state.
It does not get to state.
Òkè Afá local champion man.
It's Okeafa local champion.
Ah, mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀, These are my own thinking.
Immediately I said these are good and good ideas about what steps to take.
Kí la máa bẹ̀rẹ̀ sí ní ṣe? Wọn á lọ pé jẹ́ akọ́ bẹ̀rẹ̀ náà. Jẹ́ akọ́ change nǹkan kan náà káwọn èèyàn débi ní coming Sunday kan lanu kan ló kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n máa dàbí 3 months kó máa bọ̀ church torí ní Sunday kó máa ṣe mistake, kó débẹ̀rẹ̀ yẹn, kó sá padà, kó ní à church yẹn kọ́ lélẹ̀ náà, kó wá máa kó òun wá church kiri.
Change some things. Let people see new changes every day. There should be development every 3 You should come here and say this is your church.
These are my concern.
These are my concerns.
Kọ́mọ ẹ wà yunifásitì bọ́ ìyá yẹn ọlọ́mọ at 19 ó gba MBI àbí MBA, ó gba PhD, ó gba BSc.
Your child being MBA, PhD,
Ìṣe èèyàn tó kéèyàn lọ́jọ́ owó kò jábọ́ kó lọ bẹ̀ sí ronú.
Isn't that enough for someone to be in deep thought?
Màá ní tọ̀tọ̀tọ̀ ló bẹ́ẹ̀ lọ́wọ́ ayé onítọ̀tọ̀tọ̀ wọn ò lè lówó àbí mò ń yòdì mi ò ní kí ẹ mọ́ ọ̀yá ẹ̀ dẹ̀ wá ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin tẹ̀ kíra ẹ̀yin tẹ̀ wá ní ṣọ́ọ̀ṣì ní agbára Ọlọ́run ìbànújẹ́ àti ìkorò ló máa jẹ́ tiyín títí láéláé.
Then you say Those of you that don't greet each other in this church.
Orí wọn lè ṣàmì ẹ̀. Yes, that is just my prayer. Èmi vision tèmi jù yẹn lọ, kò ń ṣe irú àwọn nǹkan tèmi fẹ́ nìyẹn.
My vision is beyond that. I don't want such people in
These are not my own concern.
Those are not my concerns.
Mo lọ sí Àbújá.
I went to Abuja.
O gbọ́n ohun tí mo sọ.
Don't you hear me?
Eh? Ọlọ́pàá wọ́n ṣe parade fún èmi pastor.
Policemen did parade for A pastor.
Èmi tí ayé òrò kó máa da fún, wọ́n ṣe parade fún mi.
Me that people didn't Do you understand?
Do you understand what I'm saying? Concern kọ́ nìyẹn. Kí wọ́n máa wo àwọn tó wà ní ẹlẹ́gbẹ́ mi kọjá àwọn oríṣiríṣi.
Isn't that my concern? I should look at people around me. They should be people of bad behavior.
Wọ́n fún màá máa ronú pé Ọlọ́run ó ṣe fún mi láwọn èèyàn oríṣiríṣi.
And I will be in deep thought about such kind of people.
Ẹ́ the whole DIG ó bọ́ ẹ̀ láti òkè ọ́fíìsì ẹ̀, wọ́n á welcome mi.
The old DIG came down to welcome me.
Eh? Ṣe rí bàbá yìí ni o mo ní ẹ̀ ẹ́n ok, jẹ́ kí n wá bẹ̀rẹ̀ sí ní mo concern mi pé ta lọ́lọ́pàá, mo ti ń ronú kí ni mo lè ṣe jẹ́ kó bẹ̀rẹ̀ nǹkan kan báyìí.
Then my concern should be of the officer, and I've been thinking,
Kí la fẹ́ máa sọ pé àmì kíra wa fún?
Why do we greet each other?
Ẹ̀tọ́ ni. Ṣebí rí church ló pè yín pọ̀.
This is in church.
Ah, ah.
We are here together in the church.
Ẹ wádìí wọn o, wọ́n ti ń ṣe ṣọ̀tọ̀tọ̀ pọ̀ tipẹ́tipẹ́.
Find out the
Ṣọ̀tọ̀tọ̀ yẹn ló sọ wọ́n di ọ̀tá ara wọn.
And make them come
Ẹ máa lọ bá mẹ́fà lọ ní kó jẹ́ good people, kó jẹ́ àwọn aláyé ire, kó jẹ́ àwọn aláyé olóríire.
If you are not You want good people of
Eyín ẹ̀ pọ̀, eyín ẹ̀ ó pọ̀, ó pọ̀ ẹ́ kò wúlò, fẹ́ jẹran wá ní kán bẹ́ẹ̀ lọ, ó wá ń fi Eh?
You have lot of teeth and yet it's useless.
Ó dẹ̀ fẹ́ yín yìí.
And you are opening it And it's useless.
Eyín yẹn ò dẹ̀ wúlò. Ẹ́ ó rí pé kò ìbànújẹ́ ni.
Don't you see it's bad out?
Ká pọ̀pọ̀ ká pọ̀ dé ẹ̀yìn lẹ́yìn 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 yẹn ẹ́ kínú yín má da.
You should be of bad behavior.
Kẹ má da síra yín.
And you are not good to each other.
Kí wàá lè concern tèmi?
Then what happened?
Múlò wà concern.
I must be concerned.
Kò kàn yín.
It doesn't
Ẹlòmíì ìjókòó ẹ̀ kó bàjẹ́ ni. Concern ẹlòmíì ní ẹ̀ kó bàjẹ́. Ẹlòmíì rẹ̀ ti kọ́ sọ pé ha primate yẹn kò ti ṣẹlẹ̀ sí concern ẹlòmíì nìyẹn. Tó mọ̀ bẹ́ẹ̀ èmi ò fẹ́ yẹn.
I don't want that.
Forget it. Who are you? O ní nǹkan tó fẹ́ offer yín rí.
Forget it. What are you? You don't have anything to offer this
O lẹ́nìkan láti offer yín rí.
You don't have anything to offer this.
Kọ́ tó bí mi kí ni tó wà, Ọlọ́run ti parí iṣẹ́, ó ti ṣètò ẹ̀.
God has completed his job in this church.
Ẹ wá ní pé ẹ máa rojú èèyàn kan lẹ́yìn, ẹ máa ṣe tọ̀tọ̀tọ̀ èèyàn kan, ẹ máa ní pé ẹ ní kíra yín. Nígbà tí ìyá kan bá tiẹ̀ bí yín, ẹ ṣe lọ jókòó lé yín kẹ máa bà kẹ lọ pàyà yín dànù.
If a woman gave birth to you, why not go home and kill such mother?
Eh? Mo tún gbà ládùúrà gbogbo ìtẹ̀wà níbí, bàbá rẹ̀ tó ń di ọ̀tá rẹ̀ tẹ́lẹ̀ ní kíra yín tẹ̀.
I Anybody conspiring against
Ìbànújẹ́ lọ́wọ́ fi máa lò gbà ó.
You will live in bad
Ìsídà kò follow trend yẹn ọ̀ kó máa lọ.
Either Or you go
Wọn ò forí ẹ̀ sọlẹ̀ sí rì náà àbí wọ́n bí ẹ sí rì ni.
Giving birth here.
Ẹ má lọ. I say it with confidence, boldly. Ah, ní kankan lẹ́yìn Ọlọ́run. Tó bá lọ tí ìjókòó yóò bá ti tó bá jókòó kó wá sọ fún ọ̀rẹ́ mi wípé ìjókòó yẹn wà bẹ́ẹ̀ for 3 months, èèyàn jókòó síbẹ̀. Àwa fi jọ̀jọ̀jọ̀.
Don't want your
Bẹ́ẹ̀ yẹn a máa pariwo.
Stay by the side of the wall discussing.
Ẹ bèrè pé kí ni nǹkan tó ti fi ṣe nílé ayé?
Ask them what have they done in life.
Tọ̀tọ̀tọ̀, wọn ò nílé o.
What great impact have they made?
Wọn ò ní mọ́tò o.
They don't have house, they don't have car.
Ní nǹkan tó lè ní pé bóyá kó lọ ra aṣọ. Kọ́ lè máa lọ party ìta ló fẹ́ lọ party. Lọ́yìn bá ti ń sìn, òde wá Wọn ò lè rówó gbá dá.
They don't have money to contribute to the church,
Ṣùgbọ́n
but they gossip around.
orí ẹ wọ́n máa misinterpret nǹkan.
Have you seen them? They will
Gbogbo èyí tó bá ti ń ṣe ọ̀rọ̀ ẹ̀yìn láì dá nínú ìjọ yìí, ìgbésí ayé yín ò ní dá.
Those of you that gossiping in this church, your life will be good.
Bó ṣe máa rí ni mo sọ fún yín yẹn o.
That's the way it will be.
Èmi kúrò ní church, máa lọ, máa lọ.
Leave this church and go Go farther away.
Get away. Ẹ lọ sí church level yín.
Go to another church of your level.
Ọlọ́run wà concern
God is concerned
nípa ìjọ yìí.
about this church.
Ìjọ yóò lè kí n kú lè ní kò lè wó.
Even if I die today, this church will go down.
Mo ti mọ ẹni tó lè ṣe next.
I have known who will be the next.
Màá ti sọ wá tẹ̀síwájú. Màá dẹ̀ sì dúró for 5 years.
This church continue to progress.
Mo máa scatter everywhere, everywhere, everywhere.
And I will scatter everywhere for the next 5 years.
Ẹ kí ni concern yín?
What's your concern?
Ẹ ṣe àwọn youth ló ṣe lọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí brainstorm, kí ni next thing? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti gbé agenda wá.
Just like the youth, they've been brainstorming with lots of agendas,
Ó ní nǹkan tó project tó ń fẹ́ ṣe nìyẹn, nǹkan tó ń fẹ́ ṣe, nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀.
Competing among themselves about projects.
Àwọn tó wà concern nìyẹn.
Those are people of concern.
Ọ̀tọ̀ ní concern nípa owó, ọ̀tọ̀ ní concern nípa ìwà, ọ̀tọ̀ ní concern nípa ìṣe.
There are different concern about money, about behavior, about your character.
Ìbá àwọn kan ló máa jókòó sókè yẹn tó máa jókòó ṣe meeting látàárọ̀ títí títí títí.
Some people will be holding a meeting up there.
Ẹni bó ṣe yẹ àwọn obìnrin yẹn, yes, ó yẹ wọ́n. Mi ò dúró, wọ́n kàn wá nǹkan báyìí la fẹ́ ṣe, okay, go ahead. Àwọn ló plan nǹkan wọn fúnra ara wọn.
They plan it themselves.
Nítorí pé ìfẹ́ wà ń bẹ̀. Wọ́n dẹ̀ wà Wọ́n dẹ̀ ó dẹ̀ kàn wọ́n, ó kan gbogbo àwọn party yẹn.
Because they have love. And it concerns them.
Wọ́n wà successful o.
It was successful.
Exodus 2:25. Má dúró sí chọ́ọ̀chì dídán kọ́ kẹ́rù ẹ máa lọ. Àfẹ́ chọ̀chọ̀chọ̀ ènìyàn. Nǹkan tó kàn ẹ́ ní wá wá. Nǹkan tó bá dẹ̀ ti kàn ẹ́ ní gbogbo ojoojúmọ́. Má dojú fún ọmọ ẹlòmíì, má dojú fún ẹnìkan. Ìwọ ni primate ni.
Are you the primate?
Abẹ́ ẹbí primate ni ẹ́.
Or you are primate?
Bó tiẹ̀ jẹ́ bí primate ni ẹ́, ìwọ̀nba ní.
Even if you are, it's just
Èmi lọ́lọ́run rán, ìwọ̀nba ló lè dá sí mọ́.
I'm the one God sent, not you.
Èmi máa sọ fún pé báyìí lolúwa ṣe wí. Nǹkan tó lúwa ní ká ṣe rèé.
I will tell you thus says the Lord, and this is the way he wants.
Tí n bá ti ṣe mistake, èmi ni punishment wà lórí ẹ̀.
If I have made a mistake, I'm the one to be punished.
Dídán kọ́ ni kẹ́ pera yín náà. Is it by force?
It is not a must you call yourself. It is not by force.
O rí fóònù pé èèyàn jẹ́ ìfọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ló. Wàá dẹ̀ rí ṣọ̀ṣọ̀ṣọ̀, wọ́n máa ń flash mi o.
Cha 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 do flash.
Píum píum, 2 2 minutes àbí 2 2 seconds, píum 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 píum.
Within 2 minutes, they will flash you.
Ẹ̀rù abẹ́. Ọlọ́run á gbẹ lọ́wọ́ ogun chọ̀chọ̀chọ̀. Ọlọ́run ní ṣe ní chọ̀chọ̀chọ̀.
God will not make you cha cha cha.
Kí ló ti wí?
Ọlọ́run sì ń bójú wo àwọn ọmọ Ísírẹ́lì.
Yes.
Ọlọ́run sì mọ̀ ọ́ fún wọn.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ Ísírẹ́lì kan Ọlọ́run.
The children of Israel concerns God.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ kan Ọlọ́run.
Your word concerns God.
Bọ́ọ̀rọ̀ ẹ ṣe kan Ọlọ́run yìí.
As your word concerns God, you have a problem.
O ní ìṣòro. Ìṣòro yẹn kan Ọlọ́run.
And the problem concerns God.
Gbé ìṣòro yẹn gbèrú.
Lift the problem higher.
Gbé ìṣòro yẹn rù.
Lift your problem
Jẹ́ ká wá wò nǹkan tá a máa ṣe
and let's see what will be done to you.
kó ba lè fi ní àṣeyọrí lórí rẹ̀.
For you to progress.
Kò ṣe ń lọ sí church.
As you are going to church,
Kó yẹ pé story èèyàn ló máa wá kiri.
You look for people's stories.
1 Samuel 23:21. Ibi òun ṣe Cele ń ṣe kérúbù o.
This place is not Cele or Cherubim.
Kì í ṣe Cele àbí kérúbù o.
It is not Cele or Cherubim.
Àwọn ò sọ wípé a fẹ́ èròyà, no.
We do not want much crowd.
Èèyàn la fẹ́, èèyàn gidi.
We want people of good conduct.
Nígbà tí ọ̀gá yẹn bá mi sọ̀rọ̀, ó ní, "Look, gbogbo ọ̀rọ̀ tẹ́ máa sọ sí pépà, ó concern wa o."
Whatever you say to him concerns us.
Sure, ó concern yín?
Are you sure it concerns How does it concern you?
Báwo ló ṣe concern yín? Ìtumọ̀ nìyẹn.
That's the meaning.
Kì í fẹ́ gbé gómìnà wọ bí n sìn. Ṣé àwọn tọ̀tọ̀tọ̀ fẹ́ gbé gómìnà wá bá?
The governor comes in here. Are we the one the governor is coming for?
Báwo ló fẹ́ kí n báwo ló fẹ́ jẹ́ kọ́rọ̀ mi, ọ̀rọ̀ ẹ̀ concern mi?
How do you want your word to concern him?
Wọ́n fi ẹni tí àwọn ẹni tí fẹ́ gbéyàn wá bá lélẹ̀.
Are these the people I want to bring important dignitaries to?
Ẹ jẹ́ ká change ìwà wa, ká change ìṣe wa.
Why not let's change our character?
Nǹkan tó kàn ẹ́ ní kó bá lọ sí church.
What concerns you is what you should be after in the church.
Ẹni tó wá bẹ́ẹ̀
Whoever comes to meet you
tó ò pè sọ́rọ̀ ẹ,
and he does not ask the person to interfere in your business,
kí ló kàn ẹ́ náà?
What concerns you?
Kí ló kàn ẹ́?
What concerns you?
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́, ṣé ọ̀rọ̀ ẹ kàn mí ni?
Tell the person, does your business concern It doesn't.
Exactly. Kò kàn ẹ́. Ṣó kàn ẹ́ ní?
Is the
O lè bá gbé ní, o lè sacrifice ara ẹ fún ní.
Can you sacrifice yourself for the person?
Ikú ẹni ẹ lè máa kú bọ̀ kó sọ pé wo ọ̀rọ̀ ẹ kàn mí, jẹ́ kí n kú o.
I can sacrifice myself for you because it concerns
Nígbà tí a sọ kankan nígbà Túndé Bákàrè, wọ́n ní wọ́n mú ní airport.
I said something about Tunde Bakare.
Àwọn máa kan wà nígbà yẹn, wọ́n wá bá mi.
Guys there. They came to me And they said, "My primate, I want to see you."
Wọ́n ní, "My primate, mo fẹ́ rí yín." Mo ní, mo gbọ́ yín sà. Mo ní, kí ló ṣẹlẹ̀?
I asked them what happened.
Wọ́n ní, àá jẹ pẹ̀lú yín, àá dẹ̀ kú pẹ̀lú yín.
They said, "We eat with you and we will die with you."
Mo ní Jésù mà lẹ́yìn o.
And I said, "You people are Jesus."
Mo ní báwo lẹni fẹ́ kú pẹ̀lú mi?
And I wonder, how will you die with me?
Ah, oh my God. Mo ní pé màá jẹun pẹ̀lú yín, màá dẹ̀ kú pẹ̀lú yín sẹ́.
I will dine with you and die with you.
Mo ní ẹ máa lọ ná. Ó wá bẹ̀rẹ̀ sí ní ro kínní.
And I asked them to go. I thought about it for a long time.
Ṣé bí àwọn ẹni ṣe nice tó lélẹ̀?
Is this how nice they are?
Wọ́n á jẹ pẹ̀lú mi, wọ́n dẹ̀ kú pẹ̀lú mi.
They will dine with me and die with me.
Ọ̀sẹ̀ 2 mo fi ro.
I thought about it for 2 weeks.
Tí bá jí, mo ní ẹni ló máa jẹ pẹ̀lú mi,
If I wake up, this person says he will dine with and he will die with me.
òun á dẹ̀ kú pẹ̀lú mi. Ó wá ní kí n má sọ prophecies mọ́.
He said I shouldn't talk about prophecy.
Sí paper. Mo wá pè é nígbà tó pé 2 weeks.
I called him after 2 weeks.
Mo ní sọ pé iṣẹ́ tọ́lọ́run ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
And I said we have different work from God.
Àwọn kankan wà tí mo ò ní ṣe.
There are some things I won't do.
Mo ní nípa ọ̀rọ̀ prophecies, mo ní kò kàn ẹ́ o.
About prophecy, it does not concern None of your business.
Kò tiẹ̀ kàn rárá. Tó máa mú mi ẹ́ nígbà tí ṣe nígbà Abacha.
When there was during the regime of Abacha,
Oh. Àwọn tó mú wọn mú mi o. Wọ́n wá bá mi, wọ́n tún béèrè lọ́wọ́ mi. Wọ́n wá bá mi. Ṣé gbà alágbádá ẹ yóò ṣẹlẹ̀ o? Ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ṣó kàn ẹ́? Mo béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní tí wàhálà bá dé, ṣé o lè dúró?
Does the business of the church concern you?
Ṣé wọ́n lè dúró?
If there's problem in this church, can you withstand it?
Ṣé o lè dúró?
Can you withstand it?
Àbòsí náà fẹ́ ṣe.
It's hypocrisy they want to do.
Bẹ́ẹ̀ pásọ̀ yẹn kú tán, ó lókè, ó lóun ò mọ̀. Mo ní kò kàn ẹ́ o. 2 weeks later.
I told him it's none of his business.
Sọ pé ìbínú bá ń pa ènìyàn, àìsàn wá wá ìgbà tó pé 2 weeks, ó ṣe wá wá pé ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ẹ máa sọ̀rọ̀ sí pépà gan o.
He came back after 2 weeks and said that
In fact, ọ̀rọ̀ yín ló tẹ̀ wá ń lù ú sí, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ, ẹ máa sọ lọ.
Prophesying
Mo wá ní pé kó wá. Mo ní kí ló tẹ̀ kàn ẹ́ gan ní gbogbo matter yìí?
And I asked him what his business.
Ó ṣe ló padà, ó lọ padà, ó lọ padà. Wọ́n á ní ẹ máa help mi ni o.
He said, "I need your help."
Tó mo bèrè pé sọ mo ní tí ọlọ́pàá bá dé, ṣé máa dárúkọ ẹ?
And I asked him if the police came, would they ask of
Tí wọ́n lè fẹ́ fún mi sí ọgbà ẹ̀wọ̀n, ṣé wọ́n lè sọ pé ẹ stop man yẹn, jẹ́ kí n wọbẹ̀?
And if they arrest me, Will you tell them to let them replace me?
Àwọn tó kàn.
Those that are concerned.
Kéèyàn 10 wà kó máa jẹ lára ẹ,
If 10 people are feeding from you,
ó lè jẹ́ èèyàn kan lọ̀rọ̀ ẹ kàn.
It's just one of them that will be.
Torí àwọn mẹ́sàn-án yòókù yẹn, ẹ inú á máa bí wọn.
The remaining nine will be annoyed.
Kò sí nǹkan tó lè ṣe kó tẹ́ wọn lọ́rùn o.
There is nothing you can do to satisfy them.
Kò sí.
Nothing.
Ẹlòmíràn lọ́mọ ti pé ní church láti bí 12 years, béèrè pé nǹkan mélòó ni nǹkan rere tó ṣe ní church náà.
Some people have been in this church for long. Ask them what great impact have they done in this church.
Tán ní wà tí wọ́n jà.
They don't have good character. And they don't fight.
Ẹ máa wá wọn náà, tọ̀tọ̀tọ̀ náà ni wọ́n.
If you find them, you see them gossiping.
Kí ni nǹkan tó ń gbé ṣe fún eré church tó ti wà ní 13 years yẹn?
What have they done to this church for the past 13 years?
Wọ́n á sọ pé ah, ó yẹ kẹ́ ti sọ mí di èèyàn o.
They will tell you how.
Báwo lè ṣe sọ̀yàn di èèyàn? Ṣé wọ́n ló máa sọ̀yàn di èèyàn?
Are you the one to make someone into a
Wọ́n kọ́ ló máa sọ̀yàn kan di èèyàn. Wọ́n tó tọ́lọ́ fẹ́ sọ ẹ́ di èèyàn, á sọ fún ẹni yẹn pé wá, ènìyàn gbọ́dọ̀ sọ di èèyàn.
God that will direct someone to you.
Wàá dẹ̀ ṣe nǹkan tó fẹ́, wàá dẹ̀ ṣe convenient tó lọ́ máa pèsè fún ẹ.
And you do what the person wants conveniently, and God will provide for you.
Kí ló ti wí?
Sọ́ọ̀lù sì wí pé, alábùkún fún ni ẹ̀yin nípa ti Olúwa, nítorí pé ẹ̀yin.
Káàánú fún mi.
Ẹ ṣe, hallelujah.